Mo yà nílé àárọ̀ o, rẹ̀rẹ̀ ni mo gbọ́, mo yà ní mo rè o. Pẹ́pẹ́pẹ́ ọwọ́ ni mo gbọ́ ohun ariwo ayọ̀ ni mo bá ń ṣe béèrè wípé kí ló ti ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn gan ni wọ́n ń jẹ́ kó yé mi pé ọmọ rere ní sọjọ́ ẹ̀ yẹ. Wọ́n lónìí tí sọjọ́ 21 nínú oṣù kejìlá ọdún tá a wà yìí, òun ni Yasir Ọpẹ́yẹmí Àlàbí Ọlárẹ̀wájú ní sọjọ́ òbí, ọmọ Abubakar, ọmọ wọn nílé olówó nílùú Ìlọrin, Ìlọrin Àfọ̀njá ẹ̀ nùdùn jiyọ̀. Òní tó tún lé ọdún kan lókè èèpẹ̀, orí àwa jẹ́ kó gbó bí olúgbógbó ti gbó, wà gbó bí olúgbógbó ti gbò, wà gbó bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n fọmọ owú sóńdè sọrùn, owú yọ títí owú dókinni, ìgbàlè rẹ̀ alékún, àwọ̀ ọ̀dẹ̀dẹ̀ rẹ̀ ò ní pẹ̀dí, ò ní taṣọ àgbàmọ́lẹ̀. Ọmọ pé bọ́dún bá ti dún ìran pèrègún amáwọ̀ tuntun bọ̀ wálé ayé o, gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ní rọ kókó lágbàlá o. Àní tí n bá fẹ́ kì ẹ́, Yasir Ọpẹ́yẹmí Àlàbí Ọlárẹ̀wájú ọmọ Abubakar, mo mọ̀lẹ́ bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ìlọrin Àfọ̀njá ni wọ́n kìran bàbá tẹ̀yìn, ẹni Àfọ̀njá bàtàn nílọrin òkúkú kéré. Sàó lọ́tún, àmọ́yọ̀ lọ́sì, àríkéwúsọlá ní àfiwàlá gbọ́rẹ́. Ìlọrin ẹ̀yìn lọ́mọ ajífi kálámọ̀ dámọ̀lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú. Ọmọ òpóró sọ òpó gbàjá, àyídòpó láyà ju ọmọ ìgbìnrin ọ̀tẹ̀. Òpó kọ̀rọ̀ bíi tí eléyìí tí ń bẹ̀ lálẹ́ ọ̀yún, òpó kọ̀rọ̀ bíi tí ajagunna ajáṣẹ. Òpó dájà kárọ̀ yọ̀nà àbídẹ́sù káwé ni ó lọ́ba. Gbà tó délẹ̀ kínní, wọ́n ní mọ́ dágò sí wa lé ọ̀yún. Mo ní wọ́n dágò sí wa lé ọ̀yún. Mo kọ́kọ́ mo kàdá, mo lọ rè dágò sí wa lé ọ̀yún. Mo gbìn gbàdo, èṣù mú gbogbo ẹ̀jẹ̀, mo kẹjọ́ mo lọ rò fàlàáfin ọba. Aláàfin Ọ̀yọ́ fẹjọ́ mi ṣẹ̀bi. Gbà tó tún délẹ̀ kejì ẹ̀wẹ̀wẹ̀, wọ́n tún ní mọ́ dágò sí wa lé ọ̀yún. Èmi ni wọ́n dágò sí wa lé ọ̀yún. Mo lọ rè dágò sí wa lé ọ̀yún. Mo gbìn gbàdo, èṣù Túndé, èṣù mú gbogbo ẹ̀jẹ̀, mo tún kẹjọ́ mo lọ rò fàlàáfin ọba. Aláàfin Ọ̀yọ́ wá fẹjọ́ mi ṣẹ̀bi. Ìgbà tó délẹ̀ kẹta ẹ̀wẹ̀wẹ̀, wọ́n ní mọ́ dágò sí wa lé ọ̀yún. Mo lọ rè dágò sí wa lé ọ̀yún. Gbogbo wù èṣù dénú oko, èṣù ò lè mú un jẹ. Àtúnwákẹjọ́ alọ́rọ̀ fàlàáfin ọba. Aláàfin Ọ̀yọ́ ni ó mọ̀ pé ẹni tó bá gbìn wù ú ló sara lóge, torí tí ò bá sí aṣọ onírúurú dílà bá mọ̀ rí bí kókó bí ewo bí àgbá yùn. Àìdògbó láyọjú ọmọ ẹgbìnrin ọ̀tẹ̀. Ẹ̀yin lọ́mọ òpó ògbọ̀rọ̀, bàbá yín ní ká kọjú rẹ̀ síná. Iná ògbọ̀rọ̀ wọ́n ní akọjú rẹ̀ sómi, omi ògbọ̀rọ̀ wọ́n ní ká fi pọn tító burú. Ọtí tó burú ògbọ̀rọ̀ wọ́n ní ká gbé fọ́mọ líle. Ọmọ wo ló wá le tí ògbọ̀rọ̀ lóde Ọ̀yọ́ le? Àfọ̀njá ògbọ̀rọ̀ wọ́n kọjú ọmọ mọ́rílé wá sógun. Ṣebógun náà làfọ̀njá lọ tí ó padà wálé mọ́. Ní ló fi lẹ́tọ̀ lù lọrin ní lọrin fi jẹ́ Àfọ̀njá ẹnudùn jiyọ̀. Ńlá fi ní èrò àlè òpó bẹ́ẹ̀ dọ̀yún ẹ̀bù mu, èrò àlè àṣà bẹ́ẹ̀ dọ̀yún ẹ̀bù bọ́jú. Ẹ má gbàgbé pẹ́rù bàbá yín lódodo lọ́yún. Mọ́rílé wa ọmọ ládẹ́rìn kẹ̀kẹ́ mítà dídùn aṣọ lòdìdì èèyàn. Yasir Ọpẹ́yẹmí Àlàbí Ọlárẹ̀wájú o, bó ṣe ń sọjọ́ bíi tòní, ìgbádùn ọdún kan dodo ní í ṣe, wà pẹ́ bẹ́wẹ́ mọ́pẹ́ ṣe pẹ́ láyé o. Bẹ́ẹ̀ ni ohun rere tẹ́gbẹ́ rẹ ṣe wà á rí ṣe nírọ̀rùn. Ìgbà ilé rẹ̀ á lékún, àwọ̀ ọ̀dẹ̀dẹ̀ rẹ̀ ní pẹ̀dí o, ní báwọn tójú lẹ̀ mọ́lẹ̀ lọ́lá Olúwa ọba láyé aláwùrà bí o ní jẹ́ o tẹ́. Bó o ṣe wá sọdún èyí wá ṣe tẹ̀ mí nínú owó nínú ọlá tó ta ìkú ṣe balẹ̀ ọ̀rọ̀.